Lórí sọ́jà Amẹ́ríkà kan tí Iran bá pa, èyí lohun tí Trump láwọn máa ṣe.
Aláròye máa wí o.
Ṣé Yorùbá bò wọ́n ní bá ti ṣe là á wí, ẹnìkan kì í yan àna rẹ̀ lódì. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Alàgbà Donald Trump, ti sọ̀rọ̀ lórí bí orílẹ̀-èdè Iran ṣe ṣàkọlù sáwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà kan ní pápákọ̀ òfurufú ilẹ̀ Jordan láìpẹ́ yìí, tí wọ́n sì pa méjì nínú àwọn sọ́jà náà. Lẹ́yìn èyí tí wọ́n tún mú sọ́jà ilẹ̀ Amẹ́ríkà míì balẹ̀ látàrí ogun àjàmọ̀gá tó ń lọ lọ́wọ́ láàrin Amẹ́ríkà àti Iran. Trump ní bí ẹni yáwó èlé làwọn yóò ṣe ọ̀rọ̀ Iran lórí àkọlù yìí, ìlọ́po ìlọ́po tí kò lóǹkà ni wọn yóò fi san. Ààrẹ Trump sọ̀rọ̀ ìfọwọ́sọ̀yà yìí lójú òpó Truth Social rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù keje yìí, nígbà tó ń sọ ìpinnu rẹ̀ lórí àwọn sọ́jà tí wọ́n pàdánù ẹ̀mí wọn lásìkò àkọlù Iran ọ̀hún. Ṣé ṣáájú ní ìwé ìròyìn àtìgbàdégbà ilẹ̀ Amẹ́ríkà kan, New York Times, ti ṣírò rẹ̀ pé ó kéré tán sọ́jà ilẹ̀ Amẹ́ríkà bíi 17 lẹ́mí wọn ti lọ sí ogun tó ń lọ lọ́wọ́ láàrin Amẹ́ríkà, Israel àti Iran yìí látìgbà tí lọ́gbọ́lọ́gbọ́ náà sì ti bẹ̀rẹ̀ látinú oṣù kejì ọdún 2026 ní ìfẹ̀míṣòfò ọ̀hún ti ń wáyé. Àmọ́ ìrètí ni pé dídásí táwọn aláṣẹ ayé kan lágbègbè ìlà oòrùn àárín gbùngbùn àgbáyé dá sọ́rọ̀ náà, tí wọ́n sì pè fún ìpàdé àlàáfíà níbi tí aṣojú Amẹ́ríkà àti Iran ti tọwọ́ bọ̀wé jogun omi jogun ó sinmi lóṣù kẹfà ọdún yìí yóò fòpin sí ìjà, bíba dúkìá jẹ́ àti ìtàjẹ̀sílẹ̀ tó ti ń wáyé náà. Ṣùgbọ́n gúgúrú pẹ̀lú ẹnu kì í ṣọ̀rẹ́ dalẹ̀, àfi bọ́rọ̀ ṣe tún bẹ́yìn yọ tí ààrẹ Donald Trump sì fa ìbínú yọ lákọ̀tun pé ọ̀dàlẹ̀ àti aláìṣe bá ṣàdéhùn ní Iran. Ó ní wọn kò tẹ̀lé àdéhùn àlàáfíà àti ìlànà táwọn jọ fohùn ṣọ̀kan lé lórí pẹ̀lú bí àwọn sọ́jà wọn ṣe lọ ṣàkọlù sí àwọn ọkọ̀ agbépo ńlá kan tí wọ́n ń gba ọ̀nà orí omi Strait of Hormuz kọjá lẹ́yìn àdéhùn tí wọ́n ṣe. Èyí ló mú kí Trump bínú fa ìwé àdéhùn náà ya, tó sì kéde pé ìjà tuntun ti bẹ̀rẹ̀ pẹ̀lú Iran, ìjà náà kò sì ní dúró títí tí Iran yóò fi juwọ́ sílẹ̀ lórí ohun táwọn ń béèrè fún. Bí Trump ti ń sọ náà ni àwọn aláṣẹ àti ológun Iran ń fèsì padà, èsì wọn kò sì mú ọwọ́ ẹ̀rọ̀ dání. Níṣe làwọn náà fárígá fún Amẹ́ríkà. Wọ́n ní bó bá jẹ́ tèrè àwọn mọ̀ ọ́ ṣe, bó bá sì jẹ́ ọwọ́ ìjà tí wọ́n nà sáwọn yìí náà ni àwọn ṣetán láti fa Amẹ́ríkà káwọn bá wọn fà á tí yóò fi ro tótó. Èyí ló mú kí iná ogun àti bọ́ǹbù yínyìn bẹ̀rẹ̀ sí rọ̀jò láti ìbẹ̀rẹ̀ oṣù keje tá a wà yìí. Láti ọjọ́ Ẹtì Friday tó kọjá yìí, ọmọ ogun Amẹ́ríkà mẹ́ta ní Iran ti pa nígbà tí ẹnìkan sọnù tí wọn kò sì tí ì rí títí di bá a ṣe ń sọ yìí. Àwọn sọ́jà tó kú ní Isabella Gonzalez, ẹni ọdún 19, láti ìlú Caronto, Texas, nílẹ̀ Amẹ́ríkà, ọmọ ogun Tyler James Feehan, ẹni ọdún 25, láti Ewa Beach, Hawaii. Àwọn méjèèjì yìí dolóògbé nínú àjálù bọ́ǹbù tó ṣẹlẹ̀ ní Muwaffaq Salti Air Base ní Amman. Ọjọ́ Sátidé ní bọ́ǹbù tí Iran jù sí Jordan tún ṣekú pa sọ́jà Amẹ́ríkà míì. Èyí ló mú kí ààrẹ Donald Trump kéde báyìí lórí ìkànnì rẹ̀ pé ní gbogbo ìgbà tí Iran bá ti pa sọ́jà ilẹ̀ Amẹ́ríkà kan, wọ́n máa fi ìlọ́po ìlọ́po rọ́pò ẹ̀ láìmọye ìgbà ni. Mo ti pa àṣẹ yìí fún akọ̀wé ogun wa, Secretary of War Pete Hegseth, àti alága àpapọ̀ àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ológun Daniel Caine. Wọ́n sì ti kéde àṣẹ náà fún gbogbo àwọn ọ̀gágun lábẹ́ wọn. Òní yìí ló di ọjọ́ kẹsàn-án tí Amẹ́ríkà ń fi bọ́ǹbù han Iran léèmọ̀ lálaalẹ́ tẹ̀léra-tẹ̀léra látìgbà tí orílẹ̀-èdè náà ti gbé pẹ́rẹ́kí ìjà kaná nínú oṣù keje yìí. Ọ̀pọ̀ bíríìjì àti ọ̀nà títí kan ọ̀pá epo, ọ̀pá omi àtàwọn nǹkan àmúṣagbára ilẹ̀ Iran ní bọ́ǹbù náà ti bàjẹ́, tí èyí sì ti mú kí ìgbé ayé àti ọrọ̀ ajé àwọn èèyàn kan lórílẹ̀-èdè náà nira gidigidi. Bẹ́ẹ̀ náà sì ni Iran ń ṣàkọlù sí àwọn ibùdó ológun Amẹ́ríkà tó wà láwọn orílẹ̀-èdè alámúlégbè Iran bíi Kuwait, Bahrain àti Jordan. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.